Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá àti ògbẹ́ olólùfẹ́ ta lọ́hùn káàkiri àgbáyé pátá, wípé tẹ́ fi ń wòrìn fọ́ èyí tẹ́ fi ń bá wò nídìí láṣẹ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Lórí case tí àwọn mùsùlùmí tẹ́ kóra wọn jọ tán lọ́ọ̀yà wọn tọkọ sí online, tọkọ sí online. So ọ̀pọ̀lọpọ̀ wá ń pè mí wípé ta Ọlọ́run tí wọ́n ti mú case wá ni bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ pé wọn ò tí mú wá, wọn ò tí mú case yẹn wá, wọn ò tí ì mú wá bá mi nílé. Ṣùgbọ́n ẹ mọ̀ pé mùsùlùmí bọ́ọ̀ máa kọ́ bọ́ọ̀ máa jàjà tí wọ́n nu wípé wọ́n kọ́ sí online, wọ́n kọ́ attack ẹ láti dẹ́rù bọ̀ wípé bóyá ọmọ ta Ọlọ́run ẹ bóyá fídíò òun yẹ bóyá bá lọ delete ẹ̀, tàbí nígbà tó pé nínú àbá sórí media wà bẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ̀yin mùsùlùmí, ẹ dákun, ẹ foríjì mi, ìní kírun mọ́. Torí àwọn kan ò gbọ́ kí ni case yẹn lánàá, kí ni court case yẹn. Orí Facebook page lọ́ọ̀yà wọn ni wọ́n fi sí, lọ́ọ̀yà wọn gangan lọ́ọ̀yà tí wọ́n lò láti ṣẹjọ́ tó lọ. Torí ọ̀rọ̀ yẹn ò yá wọn kan. Wọ́n yẹ pé ẹ̀ta ọlọ́sẹ̀ ti gba court order, ṣẹ́ ti gba kíníkan kíníkan ni. Àwa náà ti ní lọ́ọ̀yà tiwa náà lẹ̀. Mo fi sọ pé èmi o, ìpè tèmi leléyìí. Babaláwo kankan ò pè mí ńgbà tí ń bẹ̀rẹ̀ ètò mi. Ṣé báwọn babaláwo wà ní Ìwó tí Dìgbòlùgì fi jọba ń wò ó? Court case ní tí wọ́n kọ sí Facebook wọn lè kì í ṣe pé bí wọ́n ti múwèé yẹn wá, but àwọn náà ni ó sọ fún lọ́ọ̀yà pé kó lọ fi kíní sí Facebook. Gbogbo ọ̀rọ̀ wọn kò tiẹ̀ ẹ ẹ we public statement. Tẹ́ a lọ sí Facebook, ẹ lọ sí page Prince Adémọ́lá Àjàsá, ibẹ̀ ló wà ní Facebook page yẹ. Gbogbo nǹkan àkàyẹ Facebook page yẹ ló wà tó kọ "We strongly condemn public statement" ní wọ́n fi ṣe title ẹ̀, headline ó kọ "We strongly condemn the disturbing video circulating on social media by Tani Olohun on Idi fìtínà wọn, where Islamic prayer were mocked in a disrespectful and provocative manner. Eid is a sacred celebration for millions of Muslims. Mocking is not comedy or content creation. It's an attack on religious dignity and peaceful coexistence." Ibi tó ti wá tàwọn àwọn ẹlẹ́sẹ̀ yẹn gan ni o. Ó ní Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended guarantee freedom of religion. Bẹ́ẹ̀ ni ó guarantee freedom of religion and expression, but not the freedom of insulting or insult or ridicule the beliefs of others. Ọlájì ń gbé fídíò yìí wá, mo ń play fídíò kan nísìnyí. Ṣé bí àwọn náà sọ wípé kò yẹ kéèyàn mọ disturb belief others, kéèyàn mọ insult belief others. Ẹ wo fídíò bíi tí bàbá wa Dìgbòlùgì Ìwó, ẹ wo fídíò bí tó ti lọ sí yídì, ẹ wo tó lọ yídì, ó wá mọ̀ọ́mọ̀ ẹ̀yin ní ká mọ́ insult belief yín. Olúwa mọ̀ọ́mọ̀ gbé orí adé pẹ̀lú adé lórí, ó sì fi ṣe Allahu Akbar, ó sì fi orí adé pẹ̀lú adé lórí, ó sì fi ń kanlẹ̀. Ó mọ̀ọ́mọ̀ ń ṣe pé láti fi ọ̀tí àwọn òṣèṣe, láti bà belief wa jẹ́, wípé kí ló ń jẹ́ pé ọba ọba forí kalẹ̀, orí adé yìí ló ti fi kalẹ̀ fáláwùn. Babaláwo lẹ́rí tó síta tó sọ̀rọ̀ sí àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ mélòó lẹ́rí kò pé àwọn mùsùlùmí àṣẹ tó yẹ pé nu wọn náà mélòó lẹ́rí kò pé nípa à kábíyèsí o, ẹ bá tí táàtì ẹ̀mọ́ kọ́fẹ́ kírun, ẹ bá tí gbórí adé lọ yídì, kò yẹ kẹ́lẹ́ gbádé sórí forí balẹ̀. Torí later, torí mo ṣe fídíò fún Aláàfin nígbà tí mo gbé pálàfin gan lọ kírun, later ni mo wá padà discover pé àṣírí bàbá wa Làṣírí Ládọjà gan lọ kírun. Bàbá Làṣírí Ládọjà sí ni òní jolúbàdàn mọ́ tẹ́fà, tó àti tẹ́fà ò lè jolúbàdàn. Babaláwo ni wọ́n, Làṣírí Ládọjà tẹ̀ wọ́n babaláwo ni. Torí èmi ò tí ì fídíò Ládọjà kí n tó sọ ti bàbá kábíyèsí Aláàfin. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe fídíò Ládọjà pé ah, àṣẹyìn náà lọ yídì, ibẹ̀ nǹkan mò ń lọ. Ṣùgbọ́n Tó ń wá yọrí yẹn, èyí tó wá sẹ́pẹ́rẹ́ sí pé kéèyàn wá gbórí adé tọ̀bálẹ̀ kí iná sẹ́fọ́ àṣẹ fún òòṣà kàbà. Ládé lórí ni, pẹ̀lú adé lórí ni wọ́n lé ní ìgbòlúgbì wọ́n forí balẹ̀ wípé kí ló ń jáde yìí, kí ló ń jẹ, kò sí ìyẹn tó ń jẹ bẹ́ẹ̀, wípé adé yẹn lásán dẹmọ ni. Ìkànnì wọn náà bá ṣe nǹkan tí ò dá sísẹ̀ ṣe, ìgbà tẹ́mi ti ṣe tẹ́mi ṣe wọn, àní lè gbé wọn lẹ́yìn ìgbà tó gbé mi lòkè kúrá tẹ́mi padà tán. Gbogbo káyọ̀ táwọn oṣù tí wọ́n ń sẹnu, àní lè gbé wọn, àní lè gbé wọn, mélòó láti gbé? Ẹ̀wọ́n ni wọn làwọn agbóná ìgbé ìdájẹ́ lọ́tì mẹ́wọ̀n, àbí ó ṣàfojú ẹ̀ gbàgbàgbà gbangba ipa àwọn mùsùlùmí lọrin, àwọn ló sun lé wọ́n sun lé ìyá olóṣà lọrin, ìyá ọlọ́sùn lọrin. Àwọn mùsùlùmí tí wọ́n gbé ṣebí jọ́ tó gbé wọn náà, wọ́n fi wọ́n lẹ̀ tí wọ́n tí wọ́n mẹ́wọ̀n tí ọ̀rọ̀ káwọn yẹn ti ẹ̀yú àwọn yẹn sìn báyìí, ọ̀tọ̀ tó lọ́ọ̀ fẹ́sì tiwọn, àwọn lọ commit crime ni, criminal offence ni yẹpẹ́ lọ́sùn lólé ìjọ wọn gbé wọn náà gbé wọn jùlẹ̀. Tẹ́ wá ń sọ pé káwọn wọn ṣe fídíò mọ́, ká mọ̀ ṣe fídíò mọ́, torí pé tẹ́ bá torí táwọn náà bá ṣẹ̀ wà, irú ẹ̀ tí Olúwo ṣe yìí, irú ẹ̀ tó ṣe yìí ló yẹ ká ti gbé. Ẹ bá gbọ́n tó sọ, ẹ gbọ́n tó sọ. Tani sí ẹ̀fẹ́ gbé yẹn? Irú ilé gangan lọ́yẹ kí yẹn gbé yẹn lórí, irú ilé gangan yẹn gbé yẹn lórí, ẹ gbọ́.
Bẹ̀rù èèyàn, ẹn tó dá èèyàn ni mo bẹ̀rù. Wọn bẹ̀rù èṣù, ẹn tó désù mo bẹ̀rù. Èṣù ọgbọ́dọ̀ débi o, èṣù ìdọ́dọ̀ tèmi àbí àbáyé èṣù ọbẹ̀ dáa. Àwọn ọba ní máa ń yan ọba o, Ifá kan ò tó bẹ́ẹ̀ o.
Ṣe gbọ́? Ó lé mi ìbẹ̀rù èèyàn, ẹni tó dé yẹn mo bẹ̀rù, mi ìbẹ̀rù èṣù, ẹni tó dé èṣù mo bẹ̀rù. Èṣù gbúdọ̀ dọ́dọ̀ tèmi o, àbáyé èṣù fẹ́ dáa ni. Nínú fídíò tèmi ṣe àti tèmi sọ, ìwọ ló burú jù. Tẹ́yìn tí ẹ̀ wá ti gbálà ó ṣe pé èyí tí gbálà ó ṣe pé èyí tí gbé wọn mọ́dún ṣe pé èṣù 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 òun làwà gbàgbọ́, òun làwa ń bọ táyì kò sóńsẹ̀ṣe tí ó gbàgbọ́ ní èṣù. Èṣù ni wọ́n sọ pé àbíkú àbáyé èṣù fẹ́ dáa ni. Àwọn tó wá sọ pé kálọ̀ díje within 24 hours, wáyé tí wọn ò sí lọ fọlọ́pàá arrest ìlú ẹni báyìí? Táìpẹ́ yìí ń ṣẹ̀ṣe, táìpẹ́ yìí ti fọlọ́pàá arrest wọn, àwọn olùwẹ̀lẹ̀ nígbà máa mọ̀ wòran ni. Ṣùgbọ́n bí ẹnu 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 táwọn ń ṣẹ̀ṣẹ̀ dá sí náà nù, apá òun ṣẹ̀ṣẹ̀ ti fọlọ́pàá arrest wọn. So èyí tí wọ́n táwọn ti ṣe bọ̀ láti over thousands of years, láti years, many years before, àwọn ṣẹ̀ṣẹ̀ ká gbúlọ́gbúlọ́ náà ni wọ́n ká gbúlọ́gbúlọ́ náà ni wọ́n pa wọ́n mẹ́yìn, wọ́n pa wọ́n mọ́wájú. Kí ló sì fi bá wa jà? Ẹnu náà wọ́n fi bá wa jà. Wọ́n wà sórí mídíà, wọ́n lọ sí wáàsí, èso dá kéde kan ẹ ilé ọkọ fádànù Ajani Bello dìgbòlúgbìlẹ̀ náà nù. Ẹ wá dúró ọdún tí bàbá yẹn, bàbá Ajani Bello yẹn, bàbá tó tẹnu bí ẹnu ajá yẹn, bàbá Ajani Bello yẹn, ẹ wá dúró tó sọ pé ẹ lọ kó fádànù, ẹ̀yin afẹ́fẹ́ ẹ̀yin ẹ̀yin kí lẹ́yìn fi fá ṣe? Àbí sólójú ayé, ojú ayé àwọn ṣẹ̀ṣẹ̀ ni? Èèyàn mélòó ló lọ bá bàbá yẹn? Mùsùlùmí ẹgbẹ́ bàbá yẹn mélòó ló pè é? Pé àbá ẹ̀ bá ti ní wọ́n kó fádànù, ẹ̀ bá ti ní wọ́n kó fádànù. Bàbá ẹ jáde, ẹ lọ sàfọlájú fídíò láìjọ tí rọ́pọ̀jù ti wà. Ǹjẹ́ òun lẹ gbọ́ tí rọ́pọ̀jù bí àìpé rọ́pọ̀jù sọ pé Jésù jalè? Ǹjẹ́ ẹni kó wá sapọ́lọ́jì pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́? Ajángúà ó sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ sí Ọọ̀ni ìrìṣà ní ọdún kan. Tẹ́lá rí fídíò ẹ̀ bá ń pìlẹ̀, ó lọ́ọ̀ ní wo, ó sọ̀rọ̀ sí Ọọ̀ni ṣàkàṣàkà.
Ta lọ ní.
Ọ̀ní òun náà máa.
Ẹ wọ́n gbé lọ bí wọ́n gbé lọ ní.
Allahu Akbar.
Ẹranko ní jẹ́ òní.
Olórí adéwù tẹ́rí mọ́nà tó sọ tẹ́lẹ̀ fídíò yẹn tẹ́jọba dé bá ń pìlẹ̀ tẹ́lẹ̀ mọ́nà tí Ajágún àfi sọ̀rọ̀ sí Ọọ̀ni, ó gbọ́ Ọọ̀ni gan. Mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ mélòó lẹ rí kó wá pé Ajágún wa, bóyá sọ̀rọ̀ sọ́ni yóò dá o, jáde kó lọ apologize. Ṣùgbọ́n àwa táyì tá a bá ṣe, àwa ní mọ́níkà wo lọ apologize, káwọn lọ ṣàtúnṣe. Àfi bí ẹni pé àwọn mùsùlùmí o, àbí bí ẹni pé nígbà Ọlọ́run dálẹ̀ Yorùbá, àwọn olókòlé lọ pé ẹ̀yin, ok, ẹ̀yin mùsùlùmí, àwọn ilé akọ́lẹ̀ Yorùbá lọ, ẹ̀yin babaláwo abẹ́rẹ́ wọlé yín wà.
Táwọn babaláwo bá fẹ́ sí lábẹ́ wọn ni. Kò yẹ kó lè jẹ́ pé àwọn ni wọ́n mọ̀ decide fún gbèsè ayé wa. Àwa dúró ọ̀rọ̀ tí bọ̀dà Dìgbòlùgì sọ. Àbá Yéṣu fẹ́ dáa ni tí wọ́n sì pé gbàgbọ́ àwọn kan ni tẹ́yìn sọ pé ẹnìyẹn kò gbúdọ̀ gbẹ̀sìn ẹnì kankan. Àwọn bíbẹ̀ tí wọ́n ti mú wa pọ̀ kì í ṣe lẹ́yìn nìkan. Ẹ wá sọ pé ẹ torí pé ẹ doctrines àwọn kan ni, so power bá a ṣe ń ṣe yẹn, doctrines àwọn kan ni. So then epo tá a ti àti fẹ́ sí gan kò yẹ ká wé láwà ní torí pé mo ra àwọn mùsùlùmí ni nílùú alárúbáwá. Ṣé ẹ mọ àwọn èèyàn ò ní ọpọlọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lòmíì ò lọ́pọlọ. Àwọn mùsùlùmí yẹn ní kẹ ẹ ṣe bó wé láwà ní bí àwọn àbá wọn. Ọmọbìnrin kan, jẹ́ n play video ọmọbìnrin yẹn, jẹ́ n play video ọmọbìnrin yẹn. Ilẹ̀ Haúsá ló wà tó ní obìnrin yẹn wà lọ́nline, Christian ni, ó máa ń dé jáàbù preach, ó máa ń dé jáàbù preach Bible ni.
Psalms 35 verse 1. Plead my cause, O Lord, with them that strive with me. Fight against them that fight against me.
Ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ṣé ti yé yín? Ní north wọ́n ti impose yẹ lé wọn lórí táìpá àwọn kan ti wá rí bí normal ìmúra. Irú àwọn Christian tá impose ìjáàbù lé lórí yìí, ẹ ṣe lọ bá wọn kẹlẹ fọlọ́pàá gbé wọn ipe ìgbà tó ti dòrò jáàbù, ó yẹ kó mọ kírun ni, kò yẹ kó mọ fi ìjáàbù ka Báíbù. Ibi tẹ́sí wa mọ̀ pé inú wọn wá bu rèé, irọ́ pọ̀ jù gangan fúnra rẹ̀ tó bú ẹ̀sìn ẹlẹ́sìn fún 30 years tó tún celebrate. Irọ́ pọ̀ jù fún rẹ̀. Ó wá ọ̀rọ̀ kan tó kàwé lẹ́ni o, ilé ẹni láti sọ̀rọ̀ tí wọ́n tó kàwé lẹ́ni nígbà tó sọ yìí pé ilé tí mo kọ́ yìí, lẹ́yìn ìgbà tí ogun family mi bá kọ́lé tẹ́, tí ogun mi bá kọ́lé tẹ́, táwọn mọ̀lẹ́bí mi kọ́lé tẹ́, mo dá padà fún Islam. Ọ̀rọ̀ tí mo rántí mi lẹ́rìí nù. So irọ́ pọ̀ jù fún rẹ̀. Tó bá fẹ́ preach, suit àwọn Christian ló máa ń lò. Àtàwọn Christian sáà máa ń lo suit. Christian mi ló wá rí tó lọ bá irọ́ pọ̀ jù pé kó yé wọ suit mọ́, wípé àwọn làwọn ni. Àtàwọn kan àwọn pásọ̀ ní wọ suit, àbí sọ́sì pé sáàfà wọ suit ni, àwọn àfọ̀ wọ suit ni. Irú Muhammadu ṣe àwọ̀ suit, Muhammadu wọ suit ni. Christian mélòó lẹ́yìn tó wá pé so yóò wá suit tó tún wá wọ̀ yẹn, suit tó tún wá wọ̀ yẹn, yóò wá abuse ẹ̀, yóò wá múra bí ibu èrè, kò yàtọ̀ sí wèrè ní tiẹ̀ náà. Tó wá ti wọ suit wáyé, ó ti yẹ yín, yóò wá mú fìlà ráàdì tọmọdé òun, yóò wá dé sórí suit. Ọ̀tọ̀ tó ń tajà ń gún àǹtí ẹ tí rọ́pọ̀ jù lélẹ̀, yóò mú fìlà white tọmọdé òun funfun báyìí, yóò wá dé sórí suit. Níjọ́ wo lórí yá àwọn Christian tó àwọn pásítọ̀ tó ní ìmúra yẹ kí wọ́n múra wèrè báyẹn rí? The same thing pàlàjágúwà, òun lọ mú kíní scarf, kò jọ scarf, kò jọ gèlè. Àwọn ìwò yìí, àwọn ẹgbẹ́ jọ nìkan ò jọ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. Àwọn tó ní múra ò múra báyẹn rí, ẹ̀yin múra ẹ̀ bá múra yẹn jẹ́ kí èèmọ̀dé fìlà lórí suit. Ǹjẹ́ ìwà rẹ̀ rí Christian kó wá pé ẹ̀yin Muslim, ẹ má dé fìlà lórí suit mọ́ o, ẹ bẹ́ẹ̀ sì wá jẹ́ ni o. Ẹ̀yin náà lẹ wá yé ogun, lẹ wá yé ọ̀rẹ́ wèrè láìtọ́. Ókè, ẹ wà gbé wa lé wọn lọ́dún ìsìn nígbà bá ní ká delete fídíò, tá a delete ẹ, ẹ mọ ọdún bẹ́ẹ̀ sì gbé wa lé wọn lọ́wọ́. Tá a tún ṣe mí jẹ́ mi, ẹ tún ní táwọn ọlọ́ àfẹ́lẹ́ náà lọ delete ẹ. Èmi irú àwọn bẹ̀rù wọn àbí àyẹ̀ tí mo bá wá gbé mi wọn ò ní sórí iléeṣẹ́. Èmi ti ọmọ fẹ́ wọ́n pé ìpè tèmi lélẹ́yìí, èmi ti sáìn mọ̀ wulẹ̀ káni ẹ̀kọ́ mọ̀ wulẹ̀ káàánú mi. Tí àwọn MS bàbá wà lọ́la tí wọ́n ṣe fídíò tẹ́tí ẹ̀ fa kórópọ̀n aláwọ̀ jáde lójoojúmọ́ báyìí, táwọn fẹ́ pa mọ̀mọ́dù pàǹpà jáde lójoojúmọ́ báyìí, táwọn wà lórí TikTok. Ṣé mo open page fún un? So kò kí ń ṣe bẹ̀yẹn ni mò ń lọ, but mo mú àwọn instance wá táwọn náà tí wọ́n ti fi ba ìṣẹ̀ṣe ìjẹ́jìnà. Wọ́n ló yẹ ní gbogbo kó díwọ́ aró, kò yàtọ̀ lé. Ẹ̀ǹtẹ́ pé dìgbòlugi ti wò ó táìpá àwọn babaláwo ló fi jọba lọ́gbọ̀n ọ̀pẹ̀ bí lẹ́sìn gbogbo ẹ̀, ó gbé fìtìlẹ̀ olójú mẹ́rin lóògùn dání, ó gbé dání. Táyé pé nígbà tó wá débẹ̀ tán, Àwọn abaláwo náà ló wá dọ̀tá rẹ̀. Ní wọ́n sọ pé àbíkú fẹ́ ṣe kíní kan fíṣù ni. Ògún ò lè dáyàn pa, aláwò ní pa yẹn tá ń bèrè ẹjọ́ lọ́wọ́ wèrè. Yóò mọ rojọ́ ní bí aláfiṣe, ẹjọ́ ní bí aláfiṣe. Ẹ wá wà àtijọ́, ẹ wá wà àtijọ́ tí ìgbòlógì ìwé yìí tí ní pariwo kí online. Èèyàn mélòó, mùsùlùmí ẹgbẹ́ mélòó ló dá lẹ́nu kọ́? Ètò ìdára lẹ́nu kọ́, wọ́n tún mọ̀ pé àwọn kọ̀rọ̀ ni pé yes, ah, ẹ ẹ ẹ ẹ kábíyèsí, ah, aláìkiri aláìkiri ẹ ṣe wọ́n ti wọ́n yẹn, ẹ ń bá a ṣe bó ṣe yẹ kó rí nìyẹn, aláìkiri ẹ, ah, in fact, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ẹgbẹ́ tó tún sọ pé ẹ gbogbo àwọn ọba yòókù, ẹ ó sọ bí ó ṣe fídíò kan, ó lóun ti fẹ́ mọ, ó ní wọ́n ti ní kó wọn mọ lówó láwà ní, ó ní but òun fẹ́ oníṣẹ́ tó ń fẹ́ ṣe láàrin àwọn ọba yòókù, tó bá sọ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá yòókù di mùsùlùmí, gbogbo àwọn kan jọmọ ló láwà ní ni. Ẹwù àbùkù tí wọ́n ń tabẹ́lẹ̀ tí wọ́n ń tabẹ́lẹ̀ Yorùbá, ẹwù àdúrà àbùkù yẹn, kò sọ̀rọ̀ lórí àbùkù yẹn tiẹ̀. Wọ́n ti rí pé kí wọ́n mọ búṣẹ̀ ṣe, kí wọ́n mọ bá customer satisfaction wa jẹ́. Wọ́n ti rí bí normal thing. Gbogbo àwa náà, gbogbo wa náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wájú ṣẹ̀ṣẹ̀ náà, àwọn náà ti wá fọ́ fún wọn kan yányán. Wọ́n ti fọ́ fún àwọn mùsùlùmí yẹn gan. Ṣé àwọn àmọ́ wá torí pé a fẹ́ bójú bíi mùsùlùmí, àwọn àmọ́ bàtẹ̀ sí yẹn jẹ́ ni? Mùsùlùmí mo ẹ̀ ṣe èèyàn rè, mo ẹ̀ ṣe èèyàn rè rárá. Àwọn ni yóò bàṣẹ sí jẹ́ gbangba, àwọn òṣùwà sá bẹ́yìn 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 babaláwo ń kọ̀rọ̀ wípé ẹjọ́ ogun ti dé, ẹ̀tọ́ àwọn ẹlẹ̀. Àwọn ní bàṣẹ sí yẹn gba Jésù bàbá sáré bẹ́yìn babaláwo ń kọ̀rọ̀. Ọ̀rọ̀ fídíò kan tó wà, tọ́lẹ̀tì Ayílára tó ti jáde, ẹ ẹ àwọn padà adébọrẹ́ ni, àwọn ṣe kíríkà kíríkà ni. Kí ni táwa ní káwọn orí tó sọ pé táwa ní káwọn náà mọ́ sẹ̀sìn táwọn, àwọn ọmọ para wa ni. Ẹ wá ní òní dogun, yóò dogun o, dájú ní ẹ máa ń pilẹ̀, yóò dogun o, yóò dìjà o, gbà ó ní òní dìjà. Mi ò rí mùsùlùmí kan tó pè sáré sí àkíyèsí pé a tọ́lẹ́ẹ̀tì mímọ̀ ṣe báyìí. Tó ṣé ká sọ pé ta Ọlọ́run ni wọ́n á fọlọ́run láì ní báyìí? Wọ́n fẹ́ káwọn mùsùlùmí káwọn ọmọ pàṣẹṣe jẹ́, kí wọ́n mọ sí bó ṣe wù wọ́n, ṣùgbọ́n àwọn ń ṣẹ̀ṣe káwọn ọmọ káwọn gbéra pé orímọ̀lẹ́ ó gbìjà ara rẹ̀, táwọn fà aláwọ̀ ẹ̀ káláwọ̀ gbìjà ara rẹ̀, sáwọn fà aláwọ̀ ẹ̀ káláwọ̀ gbìjà ara rẹ̀, táwọn bá fẹ́ káláwọ̀ gbìjà ara rẹ̀ ni kó ẹ̀ níjà tí wàá gbé ní Ìbàdàn náà. Ṣé bí Kùránì mi lẹ́ni mo sùn? Ta ló sì ní Kùránì? Aláwọ̀ ló sọ̀kalẹ̀ àbí? Ọmọ àlọ́ ọmọ ọdún mọ̀lẹ́ sí sùúrù aláwọ̀ káláwọ̀ ọjà wọn ò dùn káláwọ̀ ọjà o, wọ́n rù mí lọ lọ nínú ìgbà yẹn náà fi sọ pé ẹ irọ́ o, àjàfẹ́ sí o, àwọn bàbá wa tó bú lájà fún o, àfẹ́kókò àwọn bàbá wa ó bàjẹ́ ni o, àjàfẹ́ sí o. This is that same set of people, àwọn olóyè àgbáyé náà ló tún wá wá sí wọ́n tún wá kọjá lé pé ó takò fún kẹ́nì kó mọ bàṣẹ ẹnìkan jẹ́ nípasẹ̀ bí èyí, according to Nigeria Constitution 1999 amended, ní tí kéèyàn mọ bẹ̀sẹ̀ ẹlòmíì jẹ́, ó takò fún ẹ̀sìn, kéèyàn sì mọ bẹ̀sẹ̀ ẹlòmíì jẹ́ lẹ́yìn mọ́jù ẹ̀kọ́ sí ẹ̀rọ ìbílíṣì nínú Quran. Káàfó òdó sórí mọ́mbàrù, káàfó òdó sórí mọ́mbàrù, kálọ̀ mọ́mbàrù, káàfó òdó sórí mọ́mbàrù, kó wá gbé báíbù kó a mọ̀ fi preach. Kò mẹ́kọ̀ọ́ ní ẹ̀ o, kò mẹ́kọ̀ọ́ ní báíbù o. Kí ló bá ṣe mẹ́? Ó fẹ́ lọ nú báíbù kó wá mọ̀ sọ pé ẹ ṣe é rí Jésù ńjọ́ kan, ó lọ sí kìnìkan kìnìkan, ó wá gbẹ́yàwó yàwó, ó wá ṣe kìnìkan kìnìkan, Jésù gan ẹ ó wáyé, ó sì bímọ, Jésù bímọ. Ní tí mùdí onírú wọn, bàbá wọn lẹ́kọ̀ọ́, bàbá wọn mọ̀rìkà sí ní tó wínú, Jésù wáyé, Jésù níyàwó, ó sì bímọ. Ẹ̀yin náà wò ẹ mẹ́kọ̀ọ́ nú ẹ̀kọ́ tí yín. So style táyìn lò yẹn tí àlè mẹ́kọ̀ọ́ nú ẹ̀kọ́ tí yín yẹn láti tí màá rá méjì ó wà níta ọlọ́run ẹ̀ tó àti fẹ́ ṣe prógámù rẹ, lọ́kọ̀ ṣe fá mẹ́ta kan tó a ti kọ́ mọ́ mẹ́kọ̀ọ́ ní fa. Ṣé ẹ̀kọ́ fáwọn ní wọ́n, ṣé ẹ̀kọ́ fáwọn ní program mi darí lórí ni? Ẹ bá fẹ́ gbẹ́kọ̀ọ́ fá, àwọn babaláwo pọ̀ jù, wọ́n pọ̀, wọ́n pọ̀ TikTok, wọ́n pọ̀ ní Facebook. Tí a dọ́dọ̀ eré Fọlámi, àwọn èèyàn kọ́ kẹ́kọ̀ọ́ fá náà tí a yọ̀ kìnìkan. Èmi ò kẹ́kọ̀ọ́ fá kankan. Program mi ṣe fún program ẹ̀kọ́ fá. Ẹ bá fẹ́ gbọ́ kíkí fá, kò lọ program. Ẹ bá fẹ́ gbọ́ program ẹ̀kọ́ fá, kò lọ program ẹ̀kọ́ fá. Program tèmi, ẹ̀yin mùsùlùmí, mò ń tú àṣírí yín ní torí pé ẹ̀yin lẹ̀ ń balẹ̀ bàbá wa jẹ́. Ara rẹ̀ náà sẹ̀rí àtàná fẹ́ mú wọlé, ara àwọn sẹ̀rí àtàná fẹ́ mú wọlé, àwọn àrẹ́júlẹ̀ àbí tí wọ́n ti wà ní sìn báyìí, tẹ́ bá ń kẹ́kọ̀ọ́ fa, tẹ́ bá ń kẹ́kọ̀ọ́ fa, tẹ́lẹ̀ ya ìfàṣẹ kíríkẹ̀ kíríkẹ̀, ìfàṣẹ gbá kan, ó ṣàwó kan. Tí mùsùlùmí bá dé yàrá ẹ̀, fídíò yẹn gan yóò wọ dànù ni. Ó ń ṣẹ̀ṣẹ̀ nìkan náà ní ẹgbọ̀n, torí kò tiẹ̀ fẹ́ gbọ́ yín sí àtúntò pé èṣù tó ń gbé sùn sí pé kẹ́tọ́ àwọn mẹ́sàn sọ̀rọ̀ alọ́ láì ní ti báyìí ní TikTok, ojú làwọn tó kúra ní mùsùlùmí láti fẹ́ dìbẹ̀ rẹ̀, wọ́n gbé wọlé. Prógámù tí wọ́n nìyẹn. Ẹ rí i pé another style àwọn tó gbà wọlé, tá fi ń jèrè ọkàn, tá fi ń dá àwọn Ọmọládé padà lé. Prógámù tèmi ni pé gbogbo àṣírí tó wà nú ẹ̀sìn tèmi ti kú ò tó fi ń dalẹ̀ Yorùbá rú, èmi ò mọ̀ ọ́ tú jáde. Bẹ́ẹ̀ sì náà ṣe ń bẹ̀sìn wa jẹ́, bẹ́ẹ̀ sì ń bẹ̀sìn wa jẹ́, táyé pé ètò mi ṣeun, táyé pé bàjẹ́ ni, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ kọ́ wa. Gbogbo wa yìí náà, inú Ìsìláàmù náà láti kọ́ wa. Mi ò kú sọmọ babaláwo. Nígbà táwọn orúmọlẹ̀ yóò sì dé, ọmọ náà làrán sí náà yá, ọmọ mùsùlùmí ni èmi náà, wọ́n ti sí wọn. Ẹ jáde mọ́ fa lọ. Nígbà tẹ́mi tí mo lọ̀rọ̀ wá, tí mo wá sọ pé mo tó gidi gba ìbẹ̀rù, so kò sí ní ìsìnkú yẹn kan láti máa bẹ̀rù on my behalf. Kò sí ní ìsìnkú yẹn kan láti máa bẹ̀rù. Don't bẹ̀rù on my behalf. Tí wọn bá ti wá gbé mi, wọn ò ní sóríire. Ẹ máa bọ̀. Prince Adémọ́lá tó kọ kínní, tó mọ gbogbo èyí tó ń kọ yìí, ó kàn wó sí táìmù ara ẹni. Bẹ́ẹ̀ ṣe tẹkọ̀ létí ń jọ́sí tẹ̀wá bàdàn, ẹ̀mẹ́ta Ọlọ́run jí gbé, ẹ̀tún wá jí gbé. Ṣé àìrẹ̀bọ̀yàn jí gbé, ẹ̀tún wá jí gbé. Ṣùgbọ́n tí wọ́n kẹ́ ẹnu fídíò ni pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè kó bí àwọn ti mú ìwé wá, wọn ò tí mú ìwé wá, mo sì ń retí o. Wọn ò tí mú ìwé wá, mo sì ń retí. Mo dẹ̀ wá send lẹ́tà yìí sí àwọn DSS náà, torí nígbà tí wọ́n ní ọ̀rọ̀ Yorùbá ó lọ sùn Kùránì sẹ́yìn, àwọn DSS ẹnì kan ò gbéṣẹ́ fún wọn, wọ́n sì lọ bẹ̀ wọ́n, lọ gbé wọ́n, lọ gbé wọ́n. Á béèrè pé kí ló dé tó fi gbé wọ́n. Láwọn rí pé n tó ṣe ó lè ba ó lè dá ìjà ẹ̀sìn lẹ̀. Ṣùgbọ́n mo fún táwọn ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ ń wò ó, ó mú fídíò àwọn NDLEA, ó mú fọ́tò àwọn NDLEA officer, ó sì pé ó sì kọ àkọlé Yorùbá Muslim Security Network, ó sì kọ́lé lórí. DSS ò sì lọ gbé wípé ó ń bà wọn, wípé ń borúkọ Nàìjíríà NDLEA, ń lọ gbé kó ń bàjẹ́. Tọ́lẹ̀tì ayélujára l'Ògbómọ̀ṣọ́, ó jáde, ó ní ẹni tó bá declare ọjọ́ ọdún yàtọ̀ sí olórí àwọn Sókótó, wọ́n ní wọ́n pa ni. DSS òmìnira lè kún lọ gbé. Mo fi sẹ́lẹ̀ ń jẹ̀bẹ̀lẹ̀, ó lóun ó láwọn tí ń ká àwọn ọmọjọ táwọn tí ń train tó jẹ́ àwọn ọmọ ogun Islam, àwọn fẹ́ lọ kojú ẹlẹ́bọ, ẹnìyẹn kò lọ gbé. Kò tó àjẹ́ pé àwa ni ẹ kò sọ̀rọ̀, ó ti dá a báwọn. Ẹ̀tọ́ kan náà gbọ́dọ̀ lábẹ́ òfin. Àwọn kan sọ pé ẹ ta Ọlọ́run tó bá tiẹ̀ sọ̀rọ̀, ẹ bóyá kó o kúrò Nàìjíríà kó o tó lè sọ̀rọ̀. Ṣé ìwọ fún mi físà mo ní gbà ni? Torí èmi ó kàn jẹ́ ìwà yóò kàn sọ̀rọ̀ Jàbàtà. Ọ̀rọ̀ ọba tiẹ̀ kúrò Nàìjíríà náà, ṣé ìwọ fún mi físà mo ní gbà? Àbí nígbà tí kéèsì ti aláwọ̀kọ́ ṣẹlẹ̀, ní táwọn èèyàn sọ náà nù, ẹ mọ̀ wọ̀rí àtàlọ́lọ́run mọ̀ wọ̀rí, wá gbé ọkú Nàìjíríà, ó kú Nàìjíríà, kò àṣẹ tó fún físà tí mo sá ní gbà. Tí ọba wò pé kí n má sọ̀rọ̀ mọ́ ló fi láìkì mi, tí n bá sì wà láyé yìí o, èmi ọmọ sọ̀rọ̀ àìkún máa gbogbo lẹ́nu. Iṣẹ́ tèmi wáyé wá jẹ́ ń tèmi nù, ní ti bá rí kí n rí yẹn díẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Ojú òní ti wọ ẹ̀yọ́ olólùfẹ́ wa káàkiri àgbáláyé. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fáwọn ìtẹ̀mí wo mẹ́rin fọ́ ìtẹ̀mí bọ̀ nídìí, láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa. Lẹ́ẹ̀kan sí iléeṣẹ́ Renix, oògùn tá a fi rí àgbo ìbílẹ̀ ṣe, Pọ́nbélé ògùn sì ń ta wàrà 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 wàrà, tí gbogbo àwọn èèyàn olólùfẹ́ wa tí wọ́n ń lògùn wọn, tí wọ́n sì ń kàn sára sí àkànṣe iṣẹ́ tí wọ́n fi wà tó gbèsè. Láti ọmọ Olódùmarè fẹ́yìn tí wọ́n fẹ́ tí àǹfààní ògùn wọn, nọ́mbà tẹ́ pè wọ́n sí ní lójú fọ́nrán yìí. Láyé lórí Olódùmarè, ojú tẹ́ fi wò ní fọ́, ètò tẹ́ fi gbọ́ ní di. Mo kí wa ní ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́.